Ìjòyè tó nínú ẹsẹ̀ oyè yéésì ní ti Awúsọ̀fà ní jòjàmàtò lóde ọba. Bẹ́ẹ̀ dé lóòótọ́ òṣùwà ìlú kọ̀kọ̀kọ̀ kò ní ìsìké. Ọba yìí kọ́kọ́ jẹ́ ní kásẹ̀tì bí igi ọba mẹ́ẹ̀ lọ́jọ́ títí dòní. Àmọ́ nísìnyí oyè Badúwe ló ń jẹ bẹ̀. Badúwe yìí wà bẹ́ẹ̀ ní Badúwe ayé kòtó. Bẹ́ẹ̀ dé lájàkú àjà ọmọ ẹ̀wọ̀n àjàkú kòlókè ìlú bá ìlú bà wá ènìyàn tẹ̀lú ẹ̀dọ́ ẹ̀ ní Bakúe. Ọba yìí kọ́kọ́ jẹ́ ní Tsala Àgbòbíakú ọkọ oge. Bẹ́ẹ̀ débẹ̀ kúdò ní èyí ìwé wo ní ìrókò lúgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dé lẹ́yọ̀kọ́ ẹ̀yọ̀mọ̀nì àyíkólé àlọ́dọ̀ ọ̀nà méjì lọ́tẹ̀lú ẹ̀dọ́. Ọ̀nà àkọ́kọ́ ní Adá, ọ̀nà èkejì ní Ògbèrà. Ọba yìí kọ́kọ́ jẹ́ ní ọba Ògbèrà bá a kúte títí dòní ọba 12 lọ́jẹ̀bẹ̀. Ìwé wo ní Ògúnmúlẹ̀dọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dé lérò ní Lìkí, Lìkí ń gbó èlé Àgùà Àgùwà. Ọba yìí kọ́kọ́ jẹ́ ní Jagun etí kọ̀ọ̀bọ títí dòní ọba méje lọ́jẹ̀bẹ̀. Ìwé wo ní lọ́nà àdélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dé ń bọ̀ bẹ́ àbọ̀ bẹ́ èmi ní nǹkan gbọ́, èmi ní nǹkan mọ̀ ní ìbọ̀ síbẹ̀. Ẹni ètẹ̀lú ẹ̀dọ́ ẹ̀ ní Kègù. Ọba yìí kọ́kọ́ jẹ́ ẹ̀ ní Àhọ́tú Kègù. Bẹ́ẹ̀ kà àjàntẹ́ nkàkà bọ́ bẹ́ láàyè ọba yọ láàyè ìlú yẹn ìjẹ̀wọ̀n lẹ́bọ̀n tẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ dé tìkú àgàjò, àgàjò tó lójú, ó ti di àgàjò owó lójú. Nísìnyí ọba yìí kọ́kọ́ jẹ́ ẹ̀ ní Balóòtúpá. Bẹ́ẹ̀ débẹ̀ fún dòní èyí ọba 12 lọ́jẹ́. Ìwé wo ní Abúlúsí, Ajákìrókò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí àtẹ̀. Ẹni ọba àkọ́kọ́ yìí jẹ́ ní Òbíntí. Kúdí ango ya fàfọ̀ yìí ọba míà náà jẹ. Ìwọ̀n wo ní Ajáwùsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dé lè lójì, ọba yìí tẹ̀ lè lójì ló ẹ̀ ní Òjì Jagun. Ọba yìí kọ́kọ́ jẹ́ ní Àdìgún títí dòní ọba 13 ló jẹ́ lè lójì. Bẹ́ẹ̀ dé làgbọ́n ike ìbàjẹ́ nà bẹ́ẹ̀ tẹ̀ dé látòkò líbè wọn àlùbá ike ìbàrà ìlú mélòó máa kà, ìlú mélòó máa kọjọ́. Gbogbo ìlú yẹn ló ní ẹ̀tọ́ tẹ̀, ọmọ ọgbọ́n tẹ̀ ilé kolóde. Èdè wa, àṣà wa, ẹ̀tọ́ wa kọ̀ wá ní kó parun. Ìkà ń lọ ndéèdè níbọ̀ dáfọ̀ láọ̀ ọgbọ́jọ́ ango kòtómi nkì ìlú yẹn bọ̀ ẹ̀ bó dé ẹ̀ àmọ́ ká lọ gbó má kì ọmọ àdún ọmọ àdún àdún kọ̀jẹ̀gà ìfọ̀ ẹ̀gà cháyé àdún àdún òní máa dún ọ̀la ọmọ kẹ̀kẹ́ náà tóbi ọ̀nà mélòó máa kà mélòó máa kọjọ́. Nǹkan lọ gbòǹgbàgbé ọmọ jagun, ọmọ jagun lè lójì, ọmọ amúlalágòkè, ọmọ òjíwá onílé kọ̀dọ̀ àgò tó ló kọ́ wọlé.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà mi ni fún yín. Ọ̀nífọ̀dọ̀ ọ̀dífá fún Ọ̀rúnmìlà. Láǹgò ébọ̀ bá ń lọ lẹ́kùlé ń kú ẹ̀. Ọ̀nà Ọ̀rúnmìlà ó dìbò ọjọ́ ọdún èyí tó ọkà jòmí o. Ọ̀rúnmìlà fọ̀ fún oní ó dẹ̀ wá náà ṣe ó dùn ún jọ kọ́ tuntun àyẹ̀wò bí òun lọ bí òun padà wá ọkọ̀ àyẹ̀ òun wò èrè tí gbè ní kégbọ́. Ọ̀ní ọjọ́ yẹn òun bí wá ìnàmọ̀ ọjọ́ yẹn ń kálò láyé ẹ̀ lẹ́nu kó kọ̀ mọ̀ àbínẹsí ní takùdì kọ̀kọ̀ ní kákọ́ pẹ̀tẹ́sì bẹ́ẹ̀ sẹ̀ ni kọ̀kọ̀ ní kámájé ọ̀nà gidi. Nínú kòkò dúdú lóyún funfun bọ̀ dátì kéńjẹ́ abími bọ́lá àbí ọ̀nà sí ní ọlá kọ̀fọ̀ ní kọjú ọlọ́lá bẹ́ẹ̀ sẹ̀ ni kọ̀kọ̀ ní kọ́májẹ́ ahùnsọ̀fà. Ẹ̀wá níjà abími bọ́lá, èké níjà abími bádé bẹ́ẹ̀ jèbù kò tí nánu àti kò ń jẹwé tíbitìbí náà fún bí wa tógù tògù tóògù náà fún bí wa ọ̀tọ̀ ní bíbí ọ̀tọ̀ ní kátàkì bí àná òun ló dífá kátàkì bí àná bíbí yàn bí wa ẹ̀ kò pa ọ̀kọ̀ọ̀kan àbálọlọ́ọ̀dọ̀ kéèká kẹ̀kọ̀ fún ẹ̀dẹ́lẹ̀ yìí kó kọ̀kọ̀ ní ká máa joyin láàjọ ìwà wa ní kó dé kò yégbó kálà láyé ẹ̀ láì fún kọ̀kọ̀kan ìwà ní sọ ahùnsọ̀fàdọ́ba ìwà lọ́sọ̀ ẹ́sítẹ̀ ìdáyọba òun ló dífá fún Ọ̀rúnmìlà láǹgò egbò bọba ń lọ ilé oníwàkiwà ẹ̀. Ọ̀rúnmìlà bọba ń fọ̀ fún oníwàkiwà ní bẹ́ẹ̀ tí òbí olówó, òbí ọdọlọ́lá, òbí odolónà lọ jáwọ́ nídìí ìwàkiwà nídìí ké owó ọlá ìfọ̀kànbalẹ̀ ìwàkiwà ọkọ̀ òyìnbá ọ̀tá náà wà àmàbòde kọ̀dálẹ́yẹ̀gbọ̀n ojú ẹ̀ ń kọ́dá. Bẹ́ẹ̀ tí òun bèyí ní fóònù lẹ́nẹ̀ẹ́ ní kọjá kégbọ̀n yìí tí látà ọ̀ ẹ̀ èfọ̀ fún ọ ní èmi ní ma school ọmọ ọlọ́mọ àpémọ̀ ọmọ ádámọ̀ gbẹ̀gbẹ́ èmi náà ọmọ òjò lè ń bọ̀ bí ọmọ akọ́lé olé ọmọ gàmàtó làgàdà òjò apá ọjẹbi amúhùkọ́lé òjò kò níjú òjò kọ̀lọ́kà òjò sọkúnrun ọmọ òkókò níwà ẹnìmọ́ ire o